Wọn ní ìdí ẹ̀ kùgbákùgbé ọ̀rọ̀ tá a máa sọ síra wa táwọn èèyàn máa fi mọ̀ pé màtí lágbájá ń sọ̀rọ̀ àjọ ń jà. Wọn ní ìdí ẹ̀ because àgbáǹgbà ni. Kí Fúnkẹ́ Akíndélé kó block Fathia, kò wáyé kí Fathia náà sáré lọ block ẹ̀. Fathia náà lọ ṣe tiẹ̀. But mo ti mọ̀ as friend, friend, friends. People already know us as friend, friend, friends. I don't need to remove you. Mo create awareness fáwọn èèyàn ni wípé èmi àtẹni yìí o, àjọṣe mọ́ o. Tá a bá padà lọ́jọ́ ṣe lọ́jọ́ iwájú ńkọ́? It is social media. I won't block you. I won't block you because anything I post, I want the whole world to see it ni. So tí wọ́n ti ń block ẹ̀, tí mò ń remove ẹ̀, wọ́n káwọn èèyàn mọ̀ pé kankan ti ń ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ nìyẹn.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Isnad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.
Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí. Yorùbá ní ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ eégún aláré. Pẹ̀lú báwọn èèyàn ṣe ń gbé ọ̀rọ̀ Fathia Balogun àti Fúnkẹ́ Akíndélé pòye ẹnu nígboro ayé, wọ́n ní kò sóhun tá a rí rí lókè èèpẹ̀. Èyí ni mo fi ń kí yín níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ìbámu pẹ̀lú ohun tásìkò yín bá sọ lórílẹ̀‐èdè tẹ́ ti ń wò wá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo ní lámèyí tọ́ àwùjọ pẹ̀lú mi, wọ́n sì jẹ́ òǹṣèré tíátà, wọ́n jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lójú òpó ayélujára, ìyẹn ti tẹlifíṣàn, amóhùnmáwòrán, kódà àti rédíò. Kò sí bí ẹ ti ní bá wọn, ẹ ti máa máa gbọ́ nípa wọn. Àdùkẹ́ Àdè, mo kí yín, ẹ kú dédé àsìkò yìí.
Àwa nìyẹn o, Bẹ́ńbẹ́yẹ́kẹ́, báwo ni nǹkan?
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àdẹ̀kù gbogbo bó ṣe ń lọ ń lu yìí.
Ẹ wò ó, àbí àfi sùúrù tó ibi tí ọ̀rọ̀ wá wà báyìí, ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé àti Fathia Balogun ó ń hó hẹ́. Mo mọ̀ pé ẹ̀yin náà ti máa gbọ́ ìròyìn yẹn, ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ ẹ kí àwọn tó ń wò yín jákèjádò àgbáyé, kẹ́ wá fi ìròyìn hàn.
Gbogbo ará ilé, mo kí wa, mo dẹ̀ kí wa kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tuntun, mo kí wa kú àmójúbà. Báwo ni gbogbo ẹ̀, ṣe dáadáa la bá yín?
Àlàáfíà ni.
Ẹ wò ó, àfi sùúrù, torí tó bá ti ń di ọ̀rọ̀ àwọn onítíátà báyìí, ẹ̀ka láyé tó dáyé ló ti wà, àdáyébá lọ̀rọ̀ ìjà àwọn onítíátà. Ẹ̀ẹ̀kan rí i pé ṣàdédé lágbájá àti tàmẹ̀dò wọn bára wọn sọ̀rọ̀ mọ́. Ṣùgbọ́n torí pé ayé ti di ayélujára, kò kí ń jẹ́ kí nǹkan kan pamọ́. So tí nǹkan kan bá ti ń ṣẹlẹ̀ láàrin lágbájá àti tàmẹ̀dò, kátó kátó ẹ̀ máa ti mọ̀. So kò jẹ́ kí àṣírí kó wà nínú ẹni báyìí o àtẹni báyìí, wọn ò bára wọn sọ̀rọ̀ mọ́. Láàrin àwọn olórin, inú orin tó kọ, inú àwọn orin wọn tán ṣe jáde lè máa ti mọ̀ pé lágbájá lórin yẹn ń bá wí o, tàmẹ̀dò ló ń forin yẹn bú o. Ṣùgbọ́n láàrin àwọn onítíátà, ẹ lè mọ̀ tààrà. Nígbà ayé ìgbà yẹn ni mò ń sọ, òkun ṣèsìn yìí o. Nígbà tí ayé ṣì wà lójúgun ní tí gbọ́nmi sí omi ò tó bá ti wà láàrin àwọn onítíátà, ẹ lè tètè mọ̀. Ohun tó wá jẹ́ kẹ́ mọ̀ ni wípé tí wọ́n bá gbére kan jáde, tẹ́niyẹn ò kópa nínú ẹ̀, tó tún gbé mi jáde, tẹ́niyẹn ò kópa nínú ẹ̀, tó tún gbé mi jáde tí kò tún kópa, mẹ́mọ́ pa kí ló ṣẹlẹ̀, ẹni yóò sí nínú fíìmù lágbájá báyìí mọ́.
Ó dẹ̀ máa ń le kírú ẹ̀ gan tó ṣẹlẹ̀ torí wọ́n sábà
Ọjọ́ máa ń kọ̀wọ́ pọ̀ kiri ni.
Ẹ lọ́pṣọ̀n.
Ọjọ́ máa ń kọ̀wọ́ pọ̀ kiri ni. Nígbà táwọn àǹdàgbà tá bá wo fíìmù Fọ́kòkò, Ẹ̀dẹ̀ Onílé Ọlá, Kùkùté, Bàbá Wándé, àjọ àti wọn pa tá bá ti wo fíìmù báyìí, ó máa rí lágbájá nínú ẹ̀. Ohun tó bá ti mọ̀ ẹ́ tó rí lágbájá nínú ẹ̀, tí mi bá tún máa jáde, ó tún gbọ́dọ̀ rí. So tó bá ti ń di wípé Àwọn fíìmù yẹn wá ń jáde, ẹ ríru ẹ rí, ẹ ti máa wò pé nǹkan kan ṣẹlẹ̀ àbí ó rẹ ẹni yẹn ni. Ṣùgbọ́n torí pé ayé ti lu jára, ó ti da ayé ọ̀làjú tó yẹ pé kò wá sí àṣírí kankan tó ń bò mọ́. Even gan tèmi àti ẹ tá a bá jà, tó bá máa ṣe next program ẹ, o lè bú mi ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ti mọ̀ pé ọmọbìnrin tó gbé wá sórí ètò lọ́jọ́ ní òun ló ń bá wí. Nǹkan tí kò kí ń jẹ́ kí àṣírí bò mọ́ nínú ọ̀rọ̀ àwọn onítíátà tẹ́ máa fi mọ̀ pé wọ́n ń bára wọn jà.
Bó nìyẹn. Ó dáa, ẹ wá wo ti ọ̀rọ̀ ti àǹtí Fúnkẹ́ Akíndélé àti Fathia Balogun.
Fathia.
Tabaniawo ó kópa nínú Everybody Loves Jenifa eléyìí tí wọ́n ṣe, tí wọ́n kó jáde. Nígbà tí wọ́n ń kó jáde, wọ́n ní àǹtí Fúnkẹ́ Akíndélé ń retí àǹtí Fathia Balogun, ṣùgbọ́n wọn wá síbi ètò yẹn. Wọ́n ní ọ̀rọ̀ yẹn wá fẹ́ dàbí oró tó dá mi ni màá dá ọ, nítorí pé nígbà tí wọ́n ṣe ètò ìkan náà òbí àǹtí Fathia Balogun, bàbá wọn, tí wọ́n ṣe ètò ìsìnkú wọn, ní àǹtí Fúnkẹ́ Akíndélé náà wá, ó wá fẹ́ di tó dá mi màá dá ọ.
Bàbá ẹ̀.
Àárín yẹn ṣáà lè rò pé ní táwọn èèyàn ń sọ nípa nǹkan yẹn gangan ló ń ṣẹlẹ̀ náà.
Ibi tójú èèyàn ò tó, ojú Ọlọ́run nìkan ló tó. Ọ̀pọ̀ ìjà láàrin àwọn onítíátà yìí, ẹ lè sọ pé nǹkan báyìí ló fà á, àfi tán bá fúnra wọn jáde wá sọ. A lè sọ pé nítorí pé Fúnkẹ́ ò lọ sí ètò ìsìnkú bàbá Fathia ni Fathia ṣe sọ pé òun ò lọ sí ibi premiere Everybody Loves Jenifa. Iṣẹ́ wo ni Fathia ṣe? Ó ti ṣiṣẹ́, ó ti gbọ́wọ́ ẹ̀, ó ti lọ.
Ó lè wà lára àwọn ìkàn tó kópa ńbẹ̀ tó yẹ kó wà ńbẹ̀
Of course, ó yẹ kó wà ní premiere. Even gan Ìyábọ̀ Òjó gan tí kò sí, tí kò kí ń sí nínú púpọ̀ àwọn fíìmù yẹn, ẹ máa rí ní premiere. Ìfẹ́ ni wọ́n fi ń wọ̀n fúnra wọn tí wọ́n fi ń lọ. O kópa o, o ò kópa o, mo fẹ́ fìfẹ́ wọ̀n ẹ̀ ló máa jẹ́ kí n bẹ wá sí premiere.
Ṣé n tẹ́ wá ń sọ báyìí ni pé àǹtí Fathia Balogun ò fìfẹ́ hàn sí Fúnkẹ́ Akíndélé náà ṣe wá sí premiere ni?
Nǹkan tẹ̀mí try láti sọ ni wípé ó lè ní nǹkan kan pàtó tó ṣẹlẹ̀, bóyá ibi tí wọ́n ti ń ṣe fíìmù yẹn ni gbólóhùn asọ̀ ti wà láàrin wọn. Ó lè jẹ́ pé location movie yẹn nìkan kan ti ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì.
Ó dáa. Àwọn kan wá ń sọ wípé ṣó dáa bẹ́ẹ̀ kí àǹtí Fúnkẹ́ Akíndélé náà má yọjú síbi ètò ìsìnkú bàbá àǹtí Fathia Balogun?
Tá a bá ní ká sòótọ́ ọ̀rọ̀ síbi tó òótọ́ ọ̀rọ̀ wà, àìmọye òde tí Fúnkẹ́ Akíndélé ò kí ń lọ.
Kí nìdí?
Èmi ò lè sọ, ṣùgbọ́n tẹ bá ní kẹ́ fojú tá a bá wò dáadáa, wàá rí i pé ẹnu máa ń kùn ún jù lórí pé kò wá sí òde láńgbájá, kò lọ òde kinní kan, bẹ́ẹ̀ ni pé ó máa ń ṣa òde lọ ni. Bóyá ó máa ń ná àwọn kan tó yẹ pé kì í fẹ́ bá pàdé lóde ló fi jẹ́ pé kò fi ń lọ sáwọn òde kankan.
Ṣé n tẹ́ wá ń sọ báyìí ni pé irú àǹtí Fathia Balogun báyìí, àwọn yẹn ni wọ́n ń lọ gbogbo òde tó wù wọ́n?
Ee, máa wo Ìyábọ̀ yìí, má tún máa padà lọ sórí Ìyábọ̀. Kò sí òde tí Ìyábọ̀ kì í lọ, kò sí òde ẹni tí Ìyábọ̀ kì í lọ, kò sẹ́ni tí Ìyábọ̀, Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Aimakhu wọn ń sọ̀rọ̀ o, àti wọn kì í ṣe ọ̀rẹ́ kòríkòsùn, wọn ń bára wọn ṣe. Ìyẹn ò ní pé kí fíìmù Tóyìn Aimakhu jáde kó má rí Ìyábọ̀ ńbẹ̀, kò ní pé kí ti Fúnkẹ́ Akíndélé jáde kó má rí Ìyábọ̀ ńbẹ̀.
Ó dà ẹ títí àǹtí Fathia àtàwa ń sọ nǹkan.
Ohun tí mò ń gbìyànjú láti sọ ni wípé kò kí ṣe pé bí mo ń fi ti Ìyábọ̀ dá ẹ lóhùn tààrà o, mo fẹ́ fi balance equation yẹn ni wípé kò sẹ́ni tí àgùntàn Ìyábọ̀ ò bá ṣe. So kò yẹ kó wá jẹ́ wípé sórí Fúnkẹ́, ọmọ ń fi ọ̀rọ̀ Ìyábọ̀ na Fúnkẹ́ ni.
Ṣé àmọ́ ògbó bóyá àǹtí Fúnkẹ́ busy? Àwọn kan máa ń sọ bẹ́ẹ̀.
Kò sẹ́ni tí ò busy ní Nàìjíríà yìí. If I want to claim busy, wàá pè mí, máa sọ pé mo busy, mo ń kọ script kan lọ́wọ́. But torí pé mo nífẹ̀ẹ́ ni mo ṣe sọ pé mi ò busy, mo wà available.
Sílẹ̀ fún yàn kan.
So kò sẹ́ni tí kò busy, kò sẹ́ni tí ò lè form busy. So that you are seeing Ìyábọ̀ Òjó everywhere doesn't mean she is not busy. That Funke Akindele is claiming busy to be at Fathia Balogun's party kò make sense. Mi ìwà mọ̀ bóyá Ìyábọ̀ padà bóyá ó wà ní party yẹn o, ṣùgbọ́n torí pé Fathia ti bẹ́ẹ̀ lọ location ẹ̀, wàá sì fi ọ̀nà ẹ̀. I'm just trying to balance it ni. Fathia ó ṣe party, ó ò lọ, ṣùgbọ́n ó wà nínú movie ẹ̀. So kò yẹ kó jẹ́ wípé gbólóhùn asọ̀ kan máa ṣẹlẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ ni pé bóyá nǹkan kan ti wá ṣẹlẹ̀ ní location, bóyá ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ láàrin wọn ní location Ló fi mú Fúnkẹ́ sọ wípé òun ò ní lọ sí burial. Èmi ò mọ̀gbà tán wọ location, so a lè relate time location mọ́ time burial, but definitely premiere ló come last. So ohun tó ṣẹlẹ̀ ní location àmọ́, so bóyá location ni gbólóhùn àsọ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tí Fúnkẹ́ Akíndélé fi sọ wípé òun ò ní lọ sí party Fathia. But the truth remains that Fúnkẹ́ Akíndélé kì í lọ sí gbogbo party. Kò kí ń ṣe mi ò kò.
Ṣé tẹ́ wá ń sọ báyìí ni pé ó wá yẹ kán ti wá mọ àǹtí Fúnkẹ́ mọ́ pé kì í lọ gbogbo party o, àti mọ̀ mọ́
Èmi mọ̀ ọ́ mọ́, mi ò close mọ́ o, mi ì mọ̀ in person o, ṣùgbọ́n ṣàṣà ní party tán máa nípa àwọn akẹgbẹ́ ẹ̀ ń ṣe tẹ̀ máa rí ń bẹ̀. Ṣàṣà ní party táwọn akẹgbẹ́ tí táwọn artist máa ṣe, ó máa ń select party lọ ni. So kò yẹ kó jẹ́ pé party Fathia, for the fact that you call that to your movie means there is something mutual between you two. Kò ṣe pé Tóyìn Àmàkù sórí sínú movie ẹ̀. Wùmí Toríọlá ò ṣe sí nínú movie ẹ̀, but torí pé o ti respect Fathia, o fi ìfẹ́ wọ̀n sí, o pè sínú movie ẹ̀, òun náà dẹ̀ fìfẹ́ dáhùn. Owó yẹn lè pọ̀, owó yẹn lè máa pọ̀. If Fathia wants to call the bluff of the location, á sọ fún ẹ pé òun ò ráyè, òun ò wà available ni, kò ní appear. Ṣùgbọ́n ó fi ìfẹ́ gba owó yẹn, ó dẹ̀ tún fi ìfẹ́ appear ní location ló fi bẹ̀ ṣe movie ẹ̀. Wàá fìfẹ́ reciprocate pẹ̀lú party yẹn, bó jẹ́ ìṣẹ́jú àyà, wàá sì ló ń bẹ̀.
Ó dà, ohun tó wá tiẹ̀ ṣẹlẹ̀ tiẹ̀ ti ṣẹlẹ̀. Wọn jọ lọ party ara wọn. Ká sọ pé gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń pò wọ́n ní oró tó dá mi mo dá ọ, wọ́n lò ní wọ́n fọ̀rọ̀ yẹn ṣe. Ká sọ bẹ́ẹ̀ torí àdénú wọn. Ṣùgbọ́n lápá kan náà, a kàn rí wípé ṣe ni àǹtí Fúnkẹ́ Akíndélé gbams, wọ́n kàn gbá àǹtí Fathia yọ kúrò lára àwọn tí wọ́n ń tẹ̀lé ni ní ojú òpó ayélujára ti Instagram.
Ó block ẹ̀.
Ìgbà tán ṣe bẹ́ẹ̀ báyìí, ariwo tún sọ pé ah, irú kí leléyìí? Ìyẹn gangan ló jẹ́ kí òrùn abẹ́lẹ̀ táwọn èèyàn mọ bó ṣe ń lọ kó wá rú jáde débi táwa gan fi ń sọ̀rọ̀ lórí ẹ̀ báyìí. Ìgbésẹ̀ tí àǹtí Fúnkẹ́ Akíndélé gbé yẹn, àwọn kan ní ah, ìgbésẹ̀ gidi ni ó, bẹ́ẹ̀ làwọn kan ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí lè ròyìn?
Fúnkẹ́ Akíndélé máa ń gbádùn ìjà àjà tán.
Èwo náà ti jà rí tán jà tán rí?
Wàá rí i pé láàárín àwọn onítíátà, gbogbo wọn kọ́ ló ń bá ṣe nàá. Òun ní àwọn, ó ní àwọn set titi ẹ̀. O kàn lè rí nínú movies anyhow. Ṣó o rí nínú movie Ọdúnládé anyhow rí ni? Ṣó o rí nínú fíìmù Fẹ́mi Adébáyọ̀ anyhow rí ni? O rí nínú Aníkúlápó ni? Òun ní crew tọ̀dọ̀ titi ẹ̀, ó ní caucus tọ̀dọ̀ titi ẹ̀ lọ́tọ̀. So tó bá ti decide pé òun ò fẹ́ báyàn ṣe, ó máa ń fẹ́ ṣe, wọ́n máa mọ̀ pé òun ni. So kò kí ń care, and kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Even nǹkan tí wà tẹ́ni yóò bá sọ̀rọ̀ mọ́, kò yẹ kó sáré, because ó yọ ó yọ, kò add to your income, kò yọ kúrò nínú income ẹ̀. But you are just trying to publicize the whole thing. You just want the whole world to know that èmi àtẹni yìí ó à sọ̀rọ̀. Mo lè máa bẹ ìjà, kò dẹ̀ ṣì wà lójú òpó mi.
Kẹ̀sì ní nọ́mbà mi lọ́wọ́.
Of course.
Ẹlòmíì á sì mọ̀ báyàn jà, á tiẹ̀ delete nọ́mbà dànù.
Ṣé kí n tún ẹ́? Àìmọye àwọn tó jẹ́ wípé tá a bá post kan lórí status WhatsApp wa báyìí, àwa àti òkì ń sọ̀rọ̀, àwọn ọlọ́mọ kọ́kọ́ wò.
Monitoring spirit.
Ìwọ dẹ̀ ló ohun tó ń wá tó fẹ́ mọ̀, ìwọ ló dẹ̀ mọ̀.
Wọ́n ń fojú ló
Àwa gan tí wọ́n wá ń ṣe fọ́rífọ́rí fún wọn. Ohun tá a rà, bàtà tá a ní, aṣọ tá a ní, àtún post yẹ, ìwọ ló fẹ́ rẹ́fọ̀ọ́ rí he. Ìwọ ló ń wá nǹkan tí kò sọnù, máa dẹ̀ fi fún ẹ. So but Fathia Balogun ò kì í ṣe èèyàn tó jẹ́ wípé ó ń wá fi ìdíkòkò, ó ń wọ̀ fi tó tó èèyàn kan. You're not supposed to block her to make the whole world know that ah, ìmàtẹ́ni yìí ó àkì í sọ̀rọ̀ mọ́ o, ò nídìí ẹ̀. Ò nídìí ẹ̀. Àmọ́ nǹkan tó ti ṣẹlẹ̀ láàárín wọn o, ṣùgbọ́n wọ́n Kò yẹ kó block ẹ̀, because orí social media yẹn, ìta gbangba ni.
Pé lábẹ́ bó ṣe wò ó rí àbí?
Gbogbo nǹkan tó bá post, gbogbo ayé ló fẹ́ kórìí ló ṣe post yẹ.
Ń tẹ̀ sọ báyìí, tí n bá gbàlàyé yín, ẹ̀ ń sọ pé àǹtí Fúnkẹ́ Akíndélé wọ́n bùkún.
Níbẹ̀ yẹn.
Níbẹ̀ yẹn.
Ó
Ó dà, nínú àwọn méjèèjì báyìí, táwa ní ká bùtà ní káyìn?
Èmi ò bú ẹnìkan, mi ò yẹ̀yàn kan. Gẹ́gẹ́ bí iṣẹ́ tèmi ṣe rí o, we have to balance the whole thing ni, nítorí pé kí ni, Kò yẹ kí Fúnkẹ́ Akíndélé kó block Fathia, kò wá yẹ kí Fathia náà sáré lọ block ẹ̀. Fathia náà lọ ṣe tiẹ̀. Bọ́mọdé bá ń ṣe bí ọmọdé.
Wọ́n tiẹ̀ náà sọ̀rọ̀ kankan pé wọ́n bá tiẹ̀ wọ́n náà kọ ọ̀rọ̀ kan pé wọ́n bá tiẹ̀ block wa ní Ayé, Ọlọ́run ò block àwọn Ọlọ́run.
Ọlọ́run ò block àwọn. Àwọn nídìí ẹ̀. Ó ní àwọn kan tó ó ní sàwáwù mi kan tó jẹ́ pé èmi àti ẹ̀ a kì í sọ̀rọ̀. Ohun tó fi ju èèyàn lọ wàá máa fi wọ́n ọ́n gbà mí o. Sàwáwù mi yẹn, èmi àti ẹ̀ a kì í sọ̀rọ̀, ṣùgbọ́n àjà a mọ̀ pé àjà tá a bá ríra àkíra. Èmi àti ẹ̀ fẹ́ dàbí kòríkòsùn ní sáà kan, ṣùgbọ́n bóyá bí ta ti ń bára wa sọ àwọn òótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí kò dùn mọ́ra wa nínú, oníkálukú fi rẹ̀ sáyé ẹ̀. Ṣùgbọ́n tá a bá tẹ̀ kankan sórí fọ́nrán, wàá lọ wò ó. Ó dẹ̀ ní kí mi kó ewu ọmọ, ò ní kí mi kó oríire, ò ní kí mi kí n pé mo ńlẹ̀ ń bẹ̀. Mi ò block ẹ o, ṣùgbọ́n torí pé mo ti mọ nọ́mbà ẹ̀ lórí, mo delete ẹ̀. Tó Gbogbo ọjọ́ ọdún mo dẹ̀ ń kí, ṣùgbọ́n mo delete nọ́mbà ẹ̀ torí pé mi ò fẹ́ kó máa rí mi pé mò ń ṣoríire, mò ń ṣèkọ́ òkè mi wọ́n, torí mi mọ̀ nǹkan tó wà nínú ẹ̀.
Ẹ delete ẹ̀.
Èmi ni mo ní nọ́mbà mi. I'm talking about WhatsApp. WhatsApp is different from Facebook, Instagram and all that. I'm talking about WhatsApp here. WhatsApp is my personal number. If I want you on my contact, I'll leave you on my contact. If I don't want you on my contact, I'll delete you. That's just. But Instagram, èmi ni mo pàtẹ. Instagram dàbí ọjà ni. Mo pàtẹ, wá bá mi rà. Tó bá dẹ̀ déwájú mi tí màá fẹ́ tajà fún ẹ, má máa wọ̀ ẹ̀ràn tó bá wà máa lọ, ò ṣáà lè mọ́jà mi. Kò possible, ò lè mọ́jà mi. So when it is social media, I won't block you. I won't block you because anything I post, I want the whole world to see it ni. So tí wọ́n ti ń block ẹ̀, tí mò ń rí move ẹ̀, wọ́n káwọn èèyàn mọ̀ pé kankan ti ń ṣẹlẹ̀ láàrin mi àti ẹ nìyẹn.
Ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan nípa àǹtí Fathia, tẹ́ ní ọ̀rọ̀ táwọn náà sọ yẹn pé kò yẹ kán sọ.
Ó dá lóhùn padà ni. Ó dá Fúnkẹ́ lóhùn padà ni.
Ṣé kò wá dáa ni?
Wọ́n ní ìdí ẹ̀. Kùgbákùgbé ọ̀rọ̀ tá a máa sọ síra wa táwọn èèyàn máa fi mọ̀ pé màtí lágbájá ń sọ̀rọ̀, àjọ ń jà. Wọ́n ní ìdí ẹ̀ because àgbà ń gbà ni. Káwọn àbúrò mi ṣẹ̀ mí, màmá mi máa sọ fún mi pé àgbà ní àgbà ń gbà ni. Á ti yẹ káwọn àbúrò mi tún ṣe mí fún mi lọ́jọ́ mi, àgbà ń gbà ni. Ṣùgbọ́n gbà tí àgbà mi gbà débi sáà kan, àwọn àbúrò mi gan mọ̀ pé a gbọ́dọ̀ ṣe fáǹtì yìí mọ́, torí pé àgbà ẹ̀ ti gbà débi gẹ́. Àgbà ń gbà yẹn, àwọn àbúrò mi máa ṣe fún mi, àgbà ń gbà, mo ṣe máa wọ̀ wọ́n rí. Ó wá di pé mi kí wọ́n sọ̀rọ̀ wọn wá kí wọ́n mọ ibi tí mo fì sí. Torí tó bá fẹ́ kúkú ṣe gan, mi ní sọ̀rọ̀, torí mo mọ̀ pé wọ́n á sọ pé àgbà ń gbà náà ni. So àwọn gan tí wọ́n á mọ̀ pé
Àgbà yín ti wá gbà débi tó débi gbà.
Àgbà mi ti gbà débi gbà tó yẹ pé tó bá tẹ̀ kúkú wá ṣẹ́ mi, ó wá mọ́ mi lára débi àwọn ọ̀rẹ́ gan, mi ní fún ẹ létí ọ̀rọ̀ ni, màá máa wọ̀ ẹ́ràn ni. Ìyẹn ò ní kí n ṣe ẹ́, ìyẹn ò ní kí n rò ẹ́, mi ní iṣẹ́, mi ní rò ẹ́, ṣùgbọ́n máa rọra yọ ẹ́ kúrò lórí Facebook mi. Mi block ẹ, mi ní block ẹ. Àwọn tí wọ́n sábà block lórí Facebook ojú àwọn tó bá yẹ pé wọ́n máa ń send the unnecessary stuff tó yẹ pé ó lè jẹ́ kí hackers kò fẹ́ wọnú page mi. Àwọn yẹn ni mo máa kàn block. If you send me friend request, if I'm not okay with you, I will not accept it. You send me friend request, I'm not okay with you. When I go through it, I'll just delete it. Period. You're not, but mo ti me as friend, friend, friends. People already know us as friend, friend, friends. I don't need to remove you. Mo create awareness fáwọn èèyàn ni wípé èmi àtẹni yìí o, àjọṣe mọ́ o. Tí a bá padà lọ́jọ́ ṣe lọ́jọ́ iwájú ńkọ́, tèmi nìyẹn.
Wọ́n ní ajàmárẹ̀ kan kò kúkú sí bí eyín àtahọ́n bá jà, wọ́n ń parí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó ń túmọ̀ sí wípé àwọn méjèèjì yìí, àǹtí Fúnkẹ́ àti àǹtí Fathia, wọ́n ní ó yẹ kí wọ́n sì lè parí ìjà yẹn láàrin ara wọn torí pé wọn ò ń ṣe ọmọdé mọ́, pé wọ́n lè parí ẹ̀. Ṣùgbọ́n àwọn kan tún ní àfi káwọn àgbààgbà òṣèré bóyá kán bá wọn dá sí o. Ṣé ẹ rò pé ìyẹn lè ṣiṣẹ́?
Nígbà tó yẹ kó àgbàlagbà làwọn méjèèjì, they are both adults. They are both adults, and èmi believe pé ilé ayé yìí máa sọ pé ó dọ̀run èmi àti ẹ, ká máa sọ pé ó dọ̀run èmi àti láńgbájá, àní sọ̀rọ̀ mọ́ àláyéláyé. Nígbà tí ò ti pa ẹ́ lọ́mọ jẹ, tí ò rán ẹ lọ sẹ́wọ̀n, ó ṣe ohun tó dùn ẹ́ lénìí ni, ó sì lè ṣe nǹkan tó máa dùn mọ́ ẹ nínú lọ́la. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, ṣùgbọ́n tó bá wá di wípé wọ́n wá padà lọ di ọ̀rẹ́ ara wọn lọ́jọ́ iwájú ńkọ́, àwọn èèyàn máa sọ pé ṣó àwa náà kọ́ la bá wọn parí ìjà ni.
Tí kò bá kí n ṣọlá àwa tá a bá wọn parí ìjà. So àìmọye ìjà tó máa jà pẹ̀lẹ́yàn tó tẹ̀ ní jẹ́ kẹ́nikẹ́ni dá sí, torí tẹ́ bá máa padà parí ẹ̀, ọ̀hún ni máa sọ pé à èmi ni, torí àwọn kan ibi tán máa dúró sí nìyẹn, àwa la parí ẹ̀, tí ò bá kí n ṣọlá wa. Má jẹ́ kẹ́nikẹ́ni sọ pé ọlá èmi àti ọlá mi ni lágbájá àti tàmẹ̀dó fi ń sọ̀rọ̀. Mi ò ń fẹ́.
Jẹ́ kó jọ́ lọ Ọlọ́run.
Jẹ́ kó jọ́ lọ Ọlọ́run la fi parí ìjà. Tèmi àtìyàn bá ń jà, mi rò kémi àtìyàn kan jáde tó jẹ́ pé wọ́n pè wá, wọ́n ní yá jókòó, ó yá dì í mú, ẹjọ́ dira yín mú. Fúnra mi ni mo máa Ẹlẹ́rìn síra yín bóyá gbàtà wà kékeré.
Ẹlẹ́rìn síra yín.
Fúnra mi. Sàwáwò mi tí mo sọ fún mi pé mo yọ kúrò lórí kíni ọjọ́ ọdún, mo tún sì kí ọjọ́ ọdún kékeré, ọjọ́ ọdún ńlá mo tún kí, ṣùgbọ́n kò kí ń ṣe wọléwọ̀de mọ́. Kò ń ṣe wọléwọ̀de mọ́.
Oníkálukú ti dúró sí ààyè.
Bẹ́ẹ̀ ni, torí pé ó ní àwọn age kan tó jẹ́ wípé age yẹn ó ti mọ ẹni tí ó máa jọ́rẹ̀ẹ́ mi dọjọ́ alẹ́. We are in our 40s. Mo mọ ẹni tí mi lè bá rìn nítorí pé kí ni ó ń lé mi léré tí mi ò fẹ́. Mo ti mọ ẹni tó yẹ pé mi àti ẹ̀ lè jọ rìn, tó yẹ pé ọ̀rọ̀ ara wa ó yéra wa.
Ó dáa, ẹ ṣé. Wọ́n ní àárín àwọn obìnrin náà láti sábà máa ń gbọ́ irú nǹkan báyìí, kì í ṣe nídìí tíátà nìkan, bíi pé wọ́n máa bára wọn jà, pé ọkùnrin mélòó lẹ sábà ń gbọ́ lójú òpó ayélujára, bíi kán sọ pé Ibrahim Chatta àti Ọdúnládé Adékọ́lá wọ́n jọ ń jà, Ògògó àti kinní kan jọ ń, wọ́n ní ẹ lè sábà gbọ́. Ẹ gbọ́, kí ló fà á tó jẹ́ pé àárín àwọn obìnrin nìyẹn?
Ẹ lè gbọ́. Ṣé ìwọ gbọ́ pé Ògògó àti Yinka Quadri wọ́n jà for a very long time?
Mi ì gbọ́.
But wọ́n jà for a very long time. For a very long time. Adeniyi Johnson àti Fẹ́mi Adébáyọ̀ lórí ọ̀rọ̀ kinní kan association, they had misunderstanding. Within few period, ó die down. Ṣùgbọ́n àwọn obìnrin ẹ̀ la like kárí mi, tàwa dé party, àmì ní lọ sí party ẹ̀ so that wọ́n lè mọ̀ pé mi àti òkè ń sọ̀rọ̀, mi ì rí owó ní wá sí party mi, mi ní pìyẹ̀ rádaràdà. Èyí gbogbo èèyàn bá tiẹ̀ jẹ́ níbẹ̀ pé èèyàn pé kán wá party yẹn lè rèèyàn lórí àga.
A jẹ́ pé ẹ̀yin gan àǹtí Fúnkẹ́ ni yín nù.
Àjọjọra ni.
Gẹ́gẹ́ bí n tẹ́ sọ ni o.
Bẹ́ẹ̀ ni, èmi ò sábà lóde, ṣùgbọ́n èèyàn ò ní pé kí n má bẹ́ẹ̀ ṣe. Tẹ́mi àti ò bá dẹ̀ jọ ṣe, àwọn èèyàn ò lè mọ̀ pé àjọṣe. Àwọn èèyàn ò lè mọ̀ pé àjọṣe ni. Àbọ̀rọ̀ máa pariwo nítorí pé mi mọ̀ bóyá mo ṣì lè nílò ìrànlọ́wọ́ ẹ lọ́jọ́ ọ̀la. Báwo mo ṣe wá fẹ́ pa gọ́lọ́gọ́lọ́ pa kọ́íkọ́í padà wá bá ẹ? Nígbà tí mo ti jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé ẹ o, èmi àti láńgbájá o, standard méjì, standard level can change at any time, my dear.
Ohunkóhun ló lè ṣẹlẹ̀.
Anything, table can just turn around at any time. That I will need to come back to you. So nǹkan tí bá ti ṣe sí ẹ, nǹkan tí bá ti ṣe sí ẹ ló máa padà rù.
Ọ̀rọ̀ rẹ o.
Gbogbo èèyàn kọ́ ló ní forgiving spirit o. Gbogbo akọ́lá ní forgiving spirit. Nǹkan tó bá ṣe fún mi ni máa padà wá rò pé nígbà tó ṣe báyìí nǹkan. And the way tí mo dẹ̀ ṣe ń rí Fúnkẹ́ Akíndélé, kò ń ṣèyàn tó ń forgive outrightly like that. Yeah.
Kí ló jẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀?
Same with Fathia. The way tí mo ṣe rí, kò kí ń ṣèyàn tó ń forgive outrightly like that.
Pé irú kan náà làwọn méjèèjì. Ṣé ẹ ń tẹ́ ń sọ nìyẹn?
They want to forgive you and leave you in your space. Àwọn méjèèjì wọ́n ní attributes yẹn. Bí mo ṣe wò wọ́n, mi ò close. Fine, I've met Fathia in location severally. I've never met Funke Akindele like that. Maybe I met her once when we were in Mapolio. But pé kárí, but you know, tó bá study yàn from afar pé ó ti ní issue pẹ̀lú lágbájá, ó ti ní issue pẹ̀lú tàmẹ̀dò. Kò kí ń ṣe tó máa fẹ́ ní issue pẹ̀lú ẹ̀dẹ́gbẹ́tẹ́ bá parí ẹ̀, á tún fẹ́ continue.
So ìyẹn ni pé gbogbo àwọn nǹkan tẹ́ ti examine nípa wọn yẹn.
Tẹ́ bá jà tẹ́ parí ẹ̀, wọ́n á fi ẹ́ sáyé ẹ̀, o ò lè get closer to them bí tàtẹ̀yìnwá mọ́.
Ọ̀rọ̀ màá rí báyìí o, ó dáa. Ojútùú sí gbogbo irú eléyìí, pàápàá láàárín àwọn onítíátà wa, kí ni ojútùú?
Ká má ríra wa as celebrity mi kíní kan. Just see yourself as a normal person, neutral person. Fine, set boundaries. Boundaries yẹn wà important. Ibi tó ti lè fi ṣe èmi tara nìyẹn. Torí mo máa set boundaries fún ẹ. Tí bá dẹ̀ ti rí pé o ti ń kọjá ẹ̀, máa fà ẹ́ padà sáyé ẹ̀.
Jésù.
Ń sún. Torí pé mi fúnra mi, mi fẹ́ ṣẹ̀, má ṣẹ̀ mi. So tá bá ti set boundaries fúnra wa, tá a ti mọ̀ pé bíbà wọn ò ní ìdásí, a ti dìlú mọ̀ká, a ti dẹni táwọn èèyàn ń mọ̀ lọ́tùn lósì. A ní ìdásí wọn bára wa jà káwọn èèyàn máa dá sí mọ́.
Wọ́n ń pè yẹn, wọ́n ń pè yín, wọ́n ṣẹ̀ ń bá yín sọ wọ́n. Rárá, tẹ́ bá fẹ́ bára yín parí ẹ̀, ẹ bára yín parí ẹ̀ secretly, káwọn èèyàn máa jẹ́rí ayélujára yìí, a fi ń fẹ̀ dára wa síta ni, because ẹni tó máa bú ẹ̀ ń díẹ̀ máa bú ẹ̀ ń díẹ̀, ẹni tó máa yìn ẹ̀ ń díẹ̀ torí àbòsí, wọ́n á yìn ẹ̀ ń díẹ̀ torí àbòsí.
Ó máa yìn ẹ́. Ẹni tó máa sojú ayé sojú ayé.
So àtayébáyé ni gbogbo orúkọ báyìí ti wà. It has always been like this. It has always been like that. A lè sọ pé ìyá Rainbow àti ìyá Àwẹ̀rọ wọn ò jàre, ṣùgbọ́n wọ́n jọ dàgbà sínú tíátà yìí náà ni. Péjú Ògúnmọ́lá, Jọkẹ́ Silva, gbogbo wọn, wọ́n jọ dàgbà sínú tíátà yìí ni. Ṣàgbọ́ scandals wọn gbà yẹn, ṣàgbọ́ gbogbo rumors, ṣe nítorí pé ayé ti lu jára. So tí wàá ti lágbájá bá ń jà, ẹ dẹ́kun along block ẹ̀ tá a máa fi jẹ́ káwọn èèyàn máa mọ̀ pé wàá ti lágbájá ń jà. You don't need to follow or unfollow. Ẹ bára yín sọ̀rọ̀ mí pé o unfollow, ẹ unfollow ara yín ò mí pé kò make sense tèmi ṣá, because o follow me, o unfollow me, kò dá, kò fi sí income mi, kò dẹ̀ yọ kúrò nínú income mi. But I'm using that to create awareness. Mo fún àwọn bloggers yẹn ní àǹfààní láti rí ọ̀rọ̀ mi gbé ni.
Tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀.
Of course, mo ń tẹ̀lé Bẹ́ńbẹ́yẹ̀kẹ́, mo wá sáré lọ yamira pé wọ́n á ní pé Àdùkẹ́ Àdé unfollow Bẹ́ńbẹ́yẹ̀kẹ́. Jọ torí Ọlọ́run, ṣé mo dá kún owó tó ń wọlé fún ẹ? Mo yọ nígbà tí mo unfollow ẹ, ṣé mo yọ kúrò nínú owó tó ń follow ẹ? Ṣé ó yọ kúrò nínú ẹ? Ok, pé mo tún wá follow ẹ, fine, mo add to your followers ni. Nísìnyí tèmi unfollow ẹ, tí news yẹn, people will follow you.
Àmì àwọn míì gan tó tiẹ̀ tó sì ń wọlé.
So àbọ̀rọ̀ máa create unnecessary awareness. And adults jọ làwọn méjèèjì, ìyálé ilé, màmá ni yín, kí lẹ̀ ń pa àwọn ọmọ yín tó ń bọ̀ lẹ́yìn? They are parents already now. They are both mummies. Ká ní kì í ṣe pé kinní ni grandma ni wọ́n. You are unfollowing, unfollowing. Yóò sọ fún mi pé ẹ má bá mi sọ̀rọ̀ mọ́ ni. Ẹ ṣé bòńkẹ́lẹ́, ẹ bára yín jẹ, búra yín secretly. Ẹ má yẹ káwọn èèyàn mọ̀ pé ẹ ti búra yín, ẹ ti bára yín jà. Ẹ má máa gbé wá sórí ayélujára. I don't like it. Ẹni pé kí kó social media kókàn tiẹ̀ crash in, but ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ tí ń rówó. Ìdí social media yìí ni many people ti ń Bẹ́ẹ̀ ni, ibẹ̀ làwọn èèyàn tí ń rówó ń sìn yìí.
Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ tí ń rówó.
Ó jẹ́ káyé rọrùn gan, àìmọye àṣírí tó ń tú, àwọn ìwà burúkú tí kò dá tó yẹ àṣírí ẹ̀ ń tú. But unnecessary drama táwọn drama queen wa kàn gbé wá sórí afẹ́fẹ́ yìí, I don't understand, I don't like it. Sorry to divert o, má bínú o. Just like this, Tiwa Savage àti ọkọ ẹ̀ ayé àtijọ́ yẹn náà tó wá ń ṣìdí ara wọn síta. Ẹ wò kọ́ ọmọ kọ́ wà láàrin yín, ọmọ wà láàrin yín, ọmọ yẹn lọ sí school o, àwọn èèyàn máa sọ pé your mommy and your daddy kinní kan kinní kan. Má bínú pé mo yàbàrà wá sídìí yẹn o. I'm just
Inú ọ̀rọ̀ náà ni, inú àlàyé.
Kò make sense. If you are fighting whoever, make it neutral. Don't bring it to social media. Stop unfollowing and following. Tẹ́ bá ti follow ara yín, follow each other till there. Tẹ́ bá já omi pé bóyá o unfollow mi pé mo fẹ́ nù ẹ̀, o unfollow mi ò nà mí nà, kò túnú lára mi. Má ṣe wá unfollow ẹ̀ gan, mo fẹ́ mọ bó ṣe ń rí lára.
Ó yá. Tọ́ gbàǹkangbè ọ̀rọ̀ rèé o. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, mọ̀ pé ẹ̀yin náà ẹ ní èrò kan lórí fídíò yìí. Kí lẹ rí ṣe? Ẹ̀kọ́ wo sì lẹ̀yin kọ́ láti bẹ̀? Ẹ jẹ́ àmọ́ lójú òpó ìfisọfúnni sí nísàlẹ̀ fídíò, ìyẹn comment section. Ẹ fún àwọn èèyàn ní àmọ̀ràn ká máa fi ṣe lọ, kẹ́ sì dárúkọ yín.
Gbogbo ara lé, ẹ wò, mú kí yín, ẹ kú àtàárọ̀. Ẹ má bínú pátó tó ní wá pọ̀ lórí yín náà kú ṣe ń wà bí báyìí. Ẹ jọ, tẹ̀yìn àtẹnikẹ́ni bá jọ ní gbólóhùn asọ̀, tó bá ti di ìlú mọ̀ọ́ká táwọn èèyàn ti mọ̀ ẹ́ níbi ọ̀tọ̀kùn ìlú àbí, ẹ má máa gbé wá sórí ayélujára rárá, torí àmọ́ ohun tó máa padà wá ṣẹlẹ̀ ní ọ̀la. Ẹ mọ ilẹ̀ tó máa mọ́ lọ́la tó jẹ́ pé wà tẹni ẹ tí wọ́n á di kòríkòsùn. Nígbà tẹ́ ti fẹ̀dá ara yín síta, tẹ́ ti yẹ̀yà ara yín, ojú ò lè fẹ́ máa fi ọ̀rọ̀ òde ń tọ́ bọ̀rọ̀ nú ẹlòmíì. Ọ̀rọ̀ kò kí ń tọ́ bọ̀rọ̀ nú ẹlòmíì. So tí wà tèèyàn bá jọ ń jà, ẹ ṣe bò kẹ́lẹ́, ẹ má gbé wá sórí ayélujára rárá rárá. Ẹ jẹ́ ká fúnra wa ká bẹ̀rẹ̀ sí máa discipline ara wa. Adéníkà ti tẹ̀lé lórúkọ sèmi tí gbogbo yín mọ̀ sí Àdùkẹ́ Àdé. Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí.
Tọ́ ẹ ṣeun o, Àdùkẹ́ Àdé tí ẹ fún aláyè lásìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, mọ̀ pé ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Isnad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ.
Lóṣù.
Oṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.